Ẹ̀ka sàn-án ìròyìn lérèfé, Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi. Ẹ gbọ́ kókó tó wà lábẹ́ ìròyìn ọ̀hún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi léde o. Wọ́n ní lẹ́yìn ọdún 54, wọ́n ní ní báyìí wọ́n pààrọ̀ aṣọ tí àwọn tó ń sìnrú òru ń lò lórílẹ̀-èdè yìí sí Kampala. Ilé ẹjọ́ gíga tó wà nílẹ̀ Àbújá ti fi léde o. Wọ́n ní ẹni tá a mọ̀ sí David Mark tó ti fìgbà kan rí jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin gangan ní alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní Lékè Abéjídé kọ́ o. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé ọ̀rọ̀. Wọn ní ọ̀rọ̀ tó ń lọ láàrin ìlú wípé wọ́n ṣe àfilédè àìsàn kògbóògùn HIV, wọ́n ní rárá o, ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ rí. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi léde pé àwọn tó ń sìnrú ìlú lórílẹ̀-èdè yìí, wọ́n ní lẹ́yìn ọdún 54, wọ́n ní wọ́n pààrọ̀ aṣọ wọn sí àdìrẹ lórílẹ̀-èdè yìí látàrí bó ti jẹ́ pé àgbéyẹ̀wò tuntun ti bá ọ̀rọ̀ àwọn tó ń sìnrú ìlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ló fi léde lónìí níbi tí wọ́n ti ní ẹni tá a mọ̀ sí David Mark tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n ní òun gangan ni alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní ẹni tá a mọ̀ sí Lékè Abéjídé òun kọ́ ni alága ọ̀. Wọ́n ní wọ́n ti fìgbẹ́jọ́ ọ̀hún léde nílé ẹjọ́ tó ga jùlọ nílùú Àbújá lónìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ń fàlàyé ọ̀rọ̀ kan léde o látàrí bí wọ́n ti ní àwọn kan ń ṣàlàyé pé wọ́n ṣe àfiléde àìsàn kògbóògùn HIV. Wọ́n ní rárá o, wọ́n ní wọ́n ti ń ṣèyí tipẹ́tipẹ́ pósì ti wà lákọsílẹ̀ wípé kò í ṣe wípé àwọn ṣe àfiléde àrùn kògbóògùn òpó ti wà lákọsílẹ̀ tẹ́lẹ̀ rí. Èyí ni ìròyìn ní ṣókí tá a mú wá fún yín látinú iléeṣẹ́ wa Ayogen Media. Ẹ ṣé o, ẹ kú ìtẹ́tígbọ́ wa.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.